Ọjọ́ orí mi ṣe pàtàkì.
Ó ṣe kókó.
Ẹni rọdún bá ti bá láyé.
Ó yẹ kó ṣọpẹ́.
Ẹni rọdún bá ti bá láyé.
Ó yẹ kó ṣọpẹ́.
Ọmọ ìjọ ti bá
Mo kú oríire.
Congratulations on your birthday today. Congratulations on your birthday today. We wish you happy birthday. Ó máa ró wẹ́rẹ́wẹ́rẹ́. Happy birthday to you. Happy birthday.
Mọ́tọ́lá o! Ọkọ ọdún òní, ẹ̀mí ò ṣe púpọ̀ lọ́lá Ẹlẹ́dùmarè ọba. Káàdì jọ́lá, káàdì jọ́lá o, ibi aláyọ̀bọ̀ rè káàdì jọ́lá. Ibi aláyọ̀bọ̀ rè káàdì jọ́lá. Ibi aláyọ̀bọ̀ rè káàdì jọ́lá. Ọba ti yá ẹ̀wá pè wá o.
And find somebody to tell me how they feel tonight. It's been a long
Inú mi dùn, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tí gbogbo ìjọ náà ṣe lọ. Gbogbo àwọn ẹbí mi tó wá, àwọn ọ̀rẹ́ mi, àwọn colleagues mi, everybody tó fọwọ́ pọ̀ láti jẹ́ kí mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, àfọ́jùjù lẹ fẹ́ gbọ́ o, ẹ ṣé o. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, àfọ́jùjù lẹ fẹ́ gbọ́ o, ẹ ṣé o. Ṣúgà kò sí bá ṣe bẹ́ẹ̀ ni tàbí kọrin àfọ́jùjù tó máa dàbí ẹni tó ní. Kò sí bá ṣe máa lù tàbí kọrin àfọ́jùjù tó máa dàbí ẹni tó ní. Oníkọlà jẹ́ ṣe o. Ṣínà mi dá lọ́la fọ́jùjù. Àfọ́jùjù the best is there o. Ẹ̀yin ẹlẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn mi. Ọmọ sẹ́ksì, ọmọ sẹ́ksì, òdó ní ilé, ẹ̀gbá ní ilé, òdó ní ilé, ẹ̀gbá ní ilé, ọmọ lè sẹ́ksì o. Ẹ̀yin ẹlẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn mi. Ẹ jọ̀wọ́, kí ló pè ní creator?
Olùdásílẹ̀.
Kí ló pè ní founder?
Olùdásílẹ̀.
Olúwa Ṣínà Peters, olùdásílẹ̀ àfojújú àti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Ayé olùbádá dáadáa lọ́kàn lè fọwọ́ àgọ́. Ọmọ sẹ́sì àsìkò àwọn ayé òṣèré ó ẹ̀yẹ mi. Ọ̀ṣọ́ àní kò sí bá ṣe máa lùlù tàbí kọrin afọ́jú lọ́mọ dàbí ẹni tó ní. Kò sí bá ṣe máa lùlù tàbí kọrin afọ́jú lọ́mọ dàbí ẹni tó ní. Oníjọba jẹ́ ṣé o, ọmọ gbẹ́dẹ́rù ti dé o. Ṣínà mi.
Ló lágbo jùjú. Àbájúdú ní bẹ́ẹ̀sì àwọn gẹlẹ́ ti yẹ mú bàrà. Go! Jíde. I say right now, we are ready to play music. We are ready, yo. Again, right now, we are ready to play music. We are ready, yo. I want to play. You want to dance? You say you want to dance, yo. I want to play. I say I want to play music. I want to dance. Say you want to dance, yo. I want to play. Abba, let us dance to Shino music. Ọmọ tó lọ́gbọ́ sẹ́kọ̀ọ́ òyìnbó yá o. Madam Kofo ìyá wa. Ọmọ sẹ́sì mọ́ sẹ́kọ̀ọ́ òyìnbó yá o. Ọmọ sẹ́sì, ọmọ sẹ́sì. Kí bàbá mi mẹ́ ṣàtúntà. Kí bàbá mi mẹ́ ṣàtúntà. Gbogbo ilé. Nàìjíríà fi rú ìṣẹ́ṣẹ́ mọ́ dúpẹ́. Tí ẹ, tí ẹ, tí ẹ, tí ẹ, tí ẹ. Ẹlẹ́wà o. Géètì o, géètì o, géètì o, géètì o, yé. Géètì o, géètì o, géètì o. Géètì o, géètì o, géètì o. Iye, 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 iye. Ó yá lọ, kúrò mọ́kẹ́ tó rẹwà tó dó sẹpẹ́sẹpẹ́. Figure eight, sẹpẹ́sẹpẹ́, figure eight. Iye, ọ̀rọ̀gbọ́ àyà ẹ̀. Ọdún jọ, ọlọ́mọdé show me your back o. Yegilẹ̀, yegilẹ̀, óyá, óyá, wéré, wéré. Fẹ́tì, fẹ́tì, show me your back. Nígbà, bàtà sì ní pọ̀. Àpẹ́sọ̀. Àpẹ́sọ̀. Ó mà ṣe. Bóyá ọlọ́mọdé show me your pọ̀pọ̀. Yegilẹ̀, yegilẹ̀, óyá, óyá, wéré, wéré. Jọ̀wọ́ tètè show mi. Yóò ọmọ màmá dùn. Délé màmá dùn. Ẹ délé màmá dùn. Délé mi ò lè fi ẹ́ ṣeré. Délé o, mi ò lè fi ẹ́ ṣeré. Alágbára máa jà. Délé màmá dùn mi. Alágbára máa jà. Délé màmá dùn mi. Ìmùlẹ̀ Ṣínà Peters láti kékeré. Ìmùlẹ̀ Ṣínà Peters láti kékeré. You can be Mr. World o. You can be Mr. Africa. You can be Mr. Nigeria. Bàbá mi. Bàbá yóò á sáré ọmọ mi o. Délé, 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 mọ̀mọ́ dùn mí. Délé, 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 mọ̀mọ́ dùn mí o. Délé, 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 mọ̀mọ́ dùn mí o. Mi ò mọ̀, wọ́n gbé o ṣe. Délé mi ò mọ̀, wọ́n gbé o ṣe o. Ọmọ mọ̀mọ́ dùn mí ò mọ̀, wọ́n gbé o ṣe. Ògùn yọ lẹ́gbẹ̀ẹ́, ó gbé fún ọ̀rẹ́ rẹ̀, ọ̀rẹ́ rẹ̀ ò jẹun tó yìí lọ. Bọ̀rọ̀ ká lẹ́gbẹ̀ẹ́, ó gbé fún ọ̀rẹ́ rẹ̀, ọ̀rẹ́ rẹ̀ ò jẹun tó yìí lọ. Ó bọ̀rẹ́ bọ̀rẹ́, ọ̀rẹ́ ò dá ẹ lóhùn. Bí ó mọ̀, ó yára ọmọ mọ̀mọ́ ọdún. Ó lè lè o. Lọ́lá lọ́lá o. Ọmọ dọ́là, ọmọ dọ́là, happy birthday. Ọmọ dọ́là, happy birthday. Ọmọ dọ́là, ọmọ mi Canadian mi, Canadian. Ọmọ dọ́là, Canadian. Ọmọ dọ́là, mo bá rò lé. Ẹ̀dá tó délé, délé mọ̀mọ́ tó délé. Ẹ̀dá tó délé.
Kẹ́nikẹ́ni máa lọ bèbí mi. Ara wa ni, ara wa ni bèbí mi, ara wa ni. You can be Miss World o. You can be Miss Nigeria. You can be Miss World o. Ọmọ tọ́lá yóò fẹ́ ilẹ̀. Baby, baby, baby. Baby, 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 baby. Baby, oh, baby, baby.
Ladies and gentlemen, welcome His Royal Highness, the Esama of Benin Kingdom. Please put your hands together as we welcome him on stage, Chief Gabriel Osawaru Igbinedion.
All right. DJ will hold on. Sorry, sir. Our royal father of the day says that we should just cut it at the name of Jesus Christ, and I should be the one to lead. So I would say, Omotola, please put your hands on the knife. Captain Matthew, put your hand on top of hers to support her, guide her, nurture her as you have been doing with the help of Almighty God. And I'm sure that you would like to say something about this cake, but after we cut it, I'll let you say, have your say. So, ladies and gentlemen, we are going to cut this cake in the name of the Father and of the Son and of the Holy Spirit. The name of Jesus Christ, our Savior. Amen.
Èdùmàrè kó jẹ́ ìgbàyè nínú ẹbí. Èdùmàrè kó jẹ́ ìgbàyè nínú ọlọ́lá, kí n bá bá jókòó pọ̀, kí n bá bá jẹun. Èdùmàrè kó jẹ́ ìgbàyè láwùjọ. Èdùmàrè kó jẹ́ ìgbàyè nínú ẹbí. Èdùmàrè kó jẹ́ ìgbàyè nínú ọlọ́lá, kí n bọ́ba jókòó pọ̀, kí n bọ́ba jẹun. Bíi ti Ọmọ́tọ́lá. Bọ́mọ ẹni bá dára, ó yẹ ká wí. Òun bá lára ṣe.
Wọ́n bá ẹni yá lára.
Òun bá aráyé ṣe.
Wọ́n fẹ́ ẹni ajérò.
Your Excellency. Once a deputy governor is always a deputy governor. Ó dìgbà tó bá di governor lọ́jọ́ iwájú.
Aya wa lóńdó wa. Ẹ ṣé tẹ́tí tọ́jú Ọmọ́tọ́lá. Èké yóò. Ọjọ́ rí mi ṣe pàtàkì.
Ó ṣe kókó.
Ọjọ́ rí mi ṣe pàtàkì.
Ó ṣe kókó.
Ẹni rọdún bá ti bá láyé.
Ó yẹ kó ṣọpẹ́.
Ẹni rọdún bá ti bá láyé.
Ó yẹ kó ṣọpẹ́.
Ọmọ tọ́lá mo bá yọ̀.
Mo kú oríire.
Congratulations on your birthday today. Congratulations
on your birthday today. We wish you happy birthday.
Kó máa ró wẹ́rẹ́wẹ́rẹ́. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday. Many happy returns.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday. Many happy returns.
Happy, happy, happy.
Happy birthday.
Happy birthday.
Happy birthday.
Happy, happy, happy.
Happy birthday.
Ọmọtọ́lá.
Happy birthday.
Ìkéde.
Happy birthday.
Oníkùlù rẹ̀.
Happy birthday.
Àwọn ọmọ abudu.
Happy birthday.
Ọmọtọ́lá.
Happy birthday.
Ọdún tó wọlé o, ó ṣojú ẹ̀mí yẹ, ó bá ẹ láyọ̀, ó ti ṣẹ́gun ọ̀tá o, tó ní kò ní ṣojú ẹ, ojú ẹ tẹ́lẹ̀ gan,
Ìwò ìyàmọ́dún o, owó níní pẹ̀lú ọmọ ẹni, ilé kíkọ́ pẹ̀lú ẹ̀mí gígùn, àlàáfíà lójó gbogbo lọ, má fi kàn wọ́n ẹ̀.
Èdùmàrè Easy motion.
Tourist,
Easy motion.
tourist,
Abajọ́lẹ̀.
Skẹlẹlẹ,
Abajọ́lẹ̀.
skẹlẹlẹ,
Kò má jìyà
kò tó lọ láyé,
kò má mọ̀ṣì
kò tó lọ láyé,
kò má sì mọ́
kò tó lọ láyé,
kò má jìyà
kò tó lọ láyé.
Nítorí
Wọ́n tilẹ̀kùn mọ́ mọ́ onílé, wọ́n tilẹ̀kùn mọ́ mọ́ onílé, Wọ́n tilẹ̀kùn mọ́ mọ́ onílé.
lójúmọ́ o, lójúmọ́. Ó fi pé
Wá wọlé, wá wọlé òwò ọmọ àṣà.
Special ló wà lọ́jọ́
Kọjọ́.
Ọmọtọ́lá.
Ẹ pè ní Ràmbásẹ́dọ̀ dédé ló ṣe. Bẹ́ẹ̀ pè ní princess dédé ló ṣe. Bẹ́ẹ̀ pè ní rángẹ́lì tí gbérí ilẹ̀ dédé ló ṣe. Bíbí ire rò ṣe fowó rà, ire nílé ire màá ní lóde. Easy question tourist. Easy question tourist. Up and jolly skelele. Up and jolly skelele. Mọ́tọ́lá kó má jìyà kó tó lọ láyé. Àbísí kó má mọ̀yà kó tó lọ láyé. Kí wọ́n má jìyà kó tó lọ láyé. Kó má mọ̀yà kó tó lọ láyé. Nítorí
Wọ́n tilẹ̀kùn mọ́mọ́ onílé.
Lójúmọ́.
Wọ́n tilẹ̀kùn mọ́mọ́ onílé.
Lójúmọ́.
Wọ́n tilẹ̀kùn mọ́mọ́ onílé.
Ó kígbe.
Má wọlé, má wọlé o, ọmọ àṣà.
Tíye orúkọ ayé. Tíye
Orúkọ ayé.
Tíye
Orúkọ ayé.
Tíye
Orúkọ ayé.
Tíye yóò.
Orúkọ ayé.
Kí wọ́n má jìyà kó
Tó lọ láyé.
Kó má mọ̀ sí
Kó tó lọ láyé.
Nítorí
Wọ́n tilẹ̀kùn mọ́mọ́ onílé.
Lójúmọ́.
Wọ́n tilẹ̀kùn mọ́mọ́ onílé.
Lójúmọ́.
Wọ́n tilẹ̀kùn mọ́mọ́ onílé.
Ó kígbe.
Má wọlé, má wọlé o, ọmọ àṣà.
Princess Mama Princess Ìbò wí lọ́wọ́lọ́wọ́. Kọ́pì kan tí bẹ lálàáfíà ara. Ire ní tèmi tiẹ̀. Ó ń gbádùn mẹ́.
Bóyá ṣe gbádùn sìgá tó.
Jọládé máa ń dégé fò. Ire nílé ire nílòdè. Ẹ bá mi pa ọkọ̀ kẹ bá mi tọ́jú ra dídán kẹ́. Oore ló pé. Àdébùdù rẹ̀ o.
Oore ló pé.
Mama dẹ́kun
Oore ló pé.
Ìyá máa lóòótọ́. Lọ́wọ́lọ́wọ́ adviser to the president.
Oore ló pé.
Adẹ́kun gbọ́dọ̀ lọ́la.
Ọmọtọ́lá mo kí ẹ mo tún tún ẹ kí. Bó bá ti yí lóhùn ọ̀tá máa wí pé bàbá kí ni màá fi yí ọ̀rẹ́ rẹ lólúwa.
Ọba ògo.
Kí ni màá fi yí ọ̀rẹ́ rẹ mọ́?
Ọba ògo.
Mo rámúdù mo bá mo fi kí ẹ káàbọ̀. Ire nílé ire
Bàbí lóde.
Mo rámúdù ẹ̀ṣọ́ ọjọ́ ẹ̀ṣẹ́ mo dúpẹ́. Ábùdù mi rábùdù lé o.
Abudu mi.
Ọ̀nà obìnrin bá dára
Abudu mi. Ó yẹ ká wí o. Abudu mi.
Obìnrin bá dára
Ó yẹ ká sọ. Abudu mi.
Ọmọ kábìrì ká tuntun.
Túrẹ̀ níbí. Abudu mi.
Àwọn ìkéde rọlọ́lá.
Abudu mi.
Ẹ̀rí wọn
Ó ti ládùn tẹ́lẹ̀. Gbé ní ṣùgbọ́n. Abudu mi o.
Ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ayé ò mọ̀ nípa kájà ayé mọ́.
Ara ń bẹ tí ó fẹ́ dá.
Bó ṣe ti yẹ o.
Bí wọ́n ṣe tí wọ́n ló yẹ. Ara ń bẹ tí ó fẹ́ dá.
Ẹ̀mọ́ ní láì. Ẹ̀mọ́ ní. Ẹ̀mọ́ ní láì. Ayé má pa ẹ́.
Àmì o, àmì àṣẹ.
Àrùn lòdì sí yẹn.
Àmì o, àmì àṣẹ.
Òní kú lọ́mọdé o.
Àmì o, àmì àṣẹ.
Kò mà ní dàgbàríyá o.
Àmì o, àmì àṣẹ.
Ẹ̀mọ́ ní láì. Ìwà ni mo. Mo rábùdù. Ọmọ dára ló dẹjọ́. Ire nílé nílé lónìí. Mo rábùdù o. Kò bá wọn wáyé.
Ìwọ ò ní bá wọn lọ.
Kò bá wọn wáyé.
Ìwọ ò ní bá wọn lọ.
Ọlọ́lá.
Ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wá, ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wá. Ṣèbí ilé ayé, ilé ayé, ilé ayé, ìlàpàdé ara wa.
Iná tí wọ́n dá.
Kì í ṣe fún wa rárá, wákàyè mọ́kó, kò fi iná sọ́kàn yín ká. Àgbèrè wọn tó náà fẹ́ fi iná lè jáde, ohun tí yóò lè bọ́ sí, òun náà ra wọlé. Wọlé ẹ títí Olúwa ò fún wọn ṣe. Àyànmọ́ ògo ògùn orí ẹlẹ́jọ́.
Michael Kuku. Ṣé Michael Kuku rè o? Michael Kuku. Ẹ ṣé mo dúpẹ́ mo
Tọ́pẹ́ dá.
Michael, you don come o.
You're welcome o.
Kuku.
You're welcome o.
Michael, you don come o.
You're welcome o. You're welcome o.
Anywhere you go,
Anywhere you dey,
anywhere you dey,
anywhere you go, you dey shine shine, you dey shine like sun in the sky. You're wonderful man,
Michael Kuku. Ah, dọ́là dọ́là
Lómìnà, ẹ̀dá tí ó bá mọ̀ tiẹ̀, máa lọ wo owó ṣẹ́ ní sábò.
Sọ́mọdé yìí
Àjẹpẹ́, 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 àjẹpẹ́.
Michael Kuku lọ́lọ́lá mo bá
Ròde. Michael Kuku, Michael Kuku, ọlọ́lá mò ń bá ròde.
Pẹ̀lú ló wà lọ́jọ́ kọjọ́.
Michael Kuku, Michael Kuku, ọlọ́lá mò ń bá ròde.
Èkéde mo tún kí ẹ mo tún Ta ló wà nínú ọgbà yìí o?
Ọmọ kékeré kan ni.
Ta ló wà nínú ọgbà yìí o?
Ọmọ kékeré
Ṣé ní wá wò?
Ẹ wá wò ó.
Torí pé
ó dára púpọ̀.
Ọmọ tó
lọ́mọ jẹ́.
Mo wà ń bí.
Kí la rí gbọ́?
Kí la rí gbọ́?
Kí la rí gbọ́?
Ẹ máa wọ, ẹ máa fọ́n.
Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ fẹ́ wò.
Bàbá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage.
Kí la rí gbọ́ náà.
Ṣé ti gbọ́?
Kí lẹ gbọ́? Dèrèlè ló pariwo, ẹ̀yin tèmi, ó yá, ẹ máa gbé lọ.